Àwọn human rights, wọ́n ti dìde lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel o. Ọ̀rọ̀ yìí ó ti wá lọ sí next level báyìí. Ẹ wo, ẹ jẹ́ kí n wá lọ fi fídíò kan hàn yín. Àwọn Àgbàlá Gabriel àti àwọn human rights, wọ́n ti jọ wọ́ ní ṣòkòtò kan náà lórí ọ̀rọ̀ Muyideen tó wáyé láìpẹ́ yìí. Mo mọ̀ pé ìròyìn tọ́pọ̀lọpọ̀ yín fẹ́ gbọ́, tọ́pọ̀lọpọ̀ àwọn kan fẹ́ gbọ́ ni wípé àwọn human rights wọ́n fẹ́ arrest Àgbàlá Gabriel, ṣùgbọ́n Ọlọ́run ju ẹ̀dá lọ. Kẹ́ wá lọ wo ohun táwọn human rights tí wọ́n ṣe fún Àgbàlá Gabriel nígbà tí wọ́n lọ sọ́dọ̀ ẹ̀ lénìí. Ẹ́ Àgbàlá Gabriel tún ti gba ẹ̀mí ẹ̀yẹ àgbáyé. Àgbàlá Gabriel ó ti gba àmì ẹ̀yẹ àgbáyé lórí ọ̀rọ̀ tó tún wà nílẹ̀ yìí, torí wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní, "Who God have blessed, no man can curse." Bẹ́ẹ̀ ni, ẹni tọ́lọ́run bá ti dá láre, kò sẹ́ni tó lè dá lẹ́bi, kò dẹ̀ sẹ́ni tó lè ṣépè fún un. Mo fẹ́ ká wá lọ wo ohun tó ṣẹlẹ̀ lénìí lọ́dọ̀ Àgbàlá Gabriel nígbà táwọn human rights, àwọn Spansi tí wọ́n lọ visit Àgbàlá Gabriel. Ẹ farabalẹ̀, ẹ wá lọ wo bó ṣe lọ níbẹ̀ lénìí.
Introduction first. My name is Comrade Dr. Bello Yemi.
Okay, Comrade Dr.
Bello Yemi Yemi Ezekiel JP.
Yemi Ezekiel JP. So that means the pastor ni.
By the grace of
Bàbá wòlíì. Bàbá wa, kẹ́ ẹ pẹ́ fún wa.
Ẹ kúṣẹ́.
Olúwa ṣiṣẹ́.
By the grace of God, I'm the global president. Spansi. Spansi is Save the Poor and Needy Charity Initiative.
Sir?
Spansi is Save the Poor and Needy.
Spansi is
Save the Poor and Needy Charity Initiative.
and Needy Charity Initiative. Ẹ jọ, kí làwọn yẹn wà fún, sir?
What we do there, níta máa ń ṣe ni pé a máa ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, pàápàá àwọn tí wọ́n ń rẹ́ jẹ,
Àwọn tó ń rẹjẹ, òkè.
tí ò lágbára láti ran ara wọn lọ́wọ́. A dẹ̀ tó máa ń ṣètọrẹ àánú bọ́lá máa ṣe ràn wá lọ́wọ́ mọ́.
Wow. So ẹ̀yin ni president?
Nípa ọ̀rọ̀ ọ̀fẹ́
Ti ṣé ti chapter àbí ti state àbí ti bó?
Global president. Spansi is also in Ghana. It's in Nigeria.
Okay, Spansi is global.
Yeah. And we have relationship with other United Nations human rights organizations.
Sir, ẹlẹ́ni?
Relationship with other United Nations human rights organization.
Nation Ẹ ṣáà lè pè yín náà ní human rights?
By the grace of God.
Human rights ní yín.
By the grace of
Ẹ ṣe Spansi wà yàtọ̀ sí human rights?
No. The project of Vision Spansi is human rights and charity. We use the organization to fight for the right of the less privileged, the cheated, the oppressed, and anybody in the society tá a bá rí i pé ayé fẹ́ ta epo sí aṣọ àlà ẹ̀. A ti máa ń gbórúkọ yín tipẹ́. Award tá a gbé wáyé, ó jẹ́ award tó yẹ pé we gave His Excellency last year. His Excellency the governor of the state was represented that day ní gbogbo South West governor wá láti wá kí bàbá governor Ondo State tán sùn. Ó ní ó jẹ́ kí governor lè wá mi human rights ní one last year. But he was represented by Pastor Idowu Ogedengbe. He is the PA on administration for your state. My Lord the CJ, the Chief Judge of Oyo State, was also there represented. The Honorable Attorney General of Oyo State was there. Legal Aid Council from Abuja were there.
Ok, níbi
Event àti fún yín ní award yìí.
Ok, ẹ ti fún aláwọ̀ ìdí gan tipẹ́.
Last year láti fún yín bọ̀ ẹ̀ sí ara nígbà. Àwọn ọmọ wa bílẹ̀ mẹ́ta.
Ok, ah, sorry.
So, òun la wá ní ká gbé wá because another human rights day wa is August 21.
Sorry.
And the Board of Trustees has also met that. Your credibility in the society, the good work you have done, irrespective of whatever and whatever, is worth appreciation.
Hallelujah.
And that is why so, we came to do our own investigation. You may not know. We came as spies.
Ẹ ti wá bí rí.
We came as spies. We went around.
Ẹgbẹ́ ṣe rí wọn. Ah.
Yes, to have our own investigation.
Láti béèrè irú èèyàn wo lẹ́ni yìí.
Exactly.
Ẹ̀mí àwọn wòlíì. Ẹ jẹ́ irú èèyàn wo náà la jẹ́ sà?
Tí ẹ bá dáa, ẹ̀mí bẹ̀rù yẹn àní fún yín l'award yìí o.
Yes, sir.
We will just withdraw ẹ pé Ọlọ́run ṣe àkókò tí ì fún. Ṣùgbọ́n ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Thank you, sir.
Ẹ máa wo anything that anybody lè sọ àbí ṣe. Wọ́n ti gbọ́ àwa náà pa support yín lórí social media because we address people pé kán stop ohun tí ò dáa. Ṣe rí ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ burúkú ń pa wọn kò lè tẹ̀síwájú láyé.
Ẹni tí ò bá fẹ́
Kán sọ̀rọ̀ burúkú ń pa wọn kò lè tẹ̀síwájú láyé.
Kò lè ní tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni, ẹ má torí n tó ṣẹlẹ̀ dẹ́kun ṣíṣoore. Ẹ má torí n tó ṣẹlẹ̀ dẹ́kun ríran àwọn èèyàn lọ́wọ́. Ẹ má torí n tó ṣẹlẹ̀ dẹ́kun àti máa ṣàánú. Orúkọ Ọlọ́run ó bí yín gbogbo iye èèyàn tá a kọ́ mọ́ yín láti ràn lọ́wọ́, láti fà sókè. Tẹ́ ẹ bá kùnà láti ṣe bẹ́ẹ̀ nìkan ṣe bákan, Ọlọ́run ó béèrè lọ́wọ́ yín. Àwa jẹ́ pé reward tó yẹ kẹ́ ẹ gbà lópin ìrìn àjò yín, ẹ ní sọnù lórúkọ Jésù. Torí náà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lè hit yín, ṣùgbọ́n ẹ gbé kúrò, ẹ tẹ̀síwájú. Olórin yẹn ó ní máa ṣiṣẹ́ ló máa ṣe ró pé àkú gbàdúrà ẹ̀dùn rẹ̀, ọjọ́ ìsinmi bọ̀ kankan, ṣàròjù dúró máa ṣe kún. Rọ́jú tó sọ yẹn, nǹkan tó lé ó ṣẹlẹ̀ sóun náà, ó ti ní experience. Rọ́jú mú mọ́ra, má wo bẹ̀, máa ṣe bọ́lá bá ṣe ràn lọ́wọ́ lọ.
Pásítọ̀ rọ́jú.
Má kùn, má kùn, Máa ṣe lọ.
Mọ́kùn.
Ẹni tí ó san tó dá ogun wa yóò san. Ìdí nìyí tí mo ti fẹ́ pe Ọ̀yọ́ State Coordinator for SPANSI, Honourable Doctor, is also a lay magistrate of Ọ̀yọ́ State Government. Èyí ṣe Ọláìyá Samuel J láti present award yẹn fún yín as the Philanthropist of the Year 2023 SPANSI Award.
Ah.
On behalf of the Board of Trustees, SPANSI International, we want to present this award to the man of God as a philanthropist of the year. But I will call my indomitable president to come and present it to him now. So.
Wọ́n ní ẹni tó ga náà la fi iṣẹ́ tó ga rán.
Thank you very much. Thank you very much, my Lord Justice.
Thank you, sir.
I want to say one thing. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní social media, tẹ́ wà ní diaspora, àtẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, tí Ọlọ́run ń lò láti ran ìránṣẹ́ Ọlọ́run Adémọ́lá Amúsàn lọ́wọ́. Ẹ má torí ní tí ó lọ lórí ẹ̀rọ ayélujára pé ẹ ṣe bẹ́ẹ̀ mọ́. Torí wípé ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ ni wọ́n. Àgọ́ gbogbo tó lọ ní ká jẹ́ nínú ẹ̀mí àháìdì ẹ̀. Ṣùgbọ́n tí ó bá fi hàn ó padà fi hàn. July last year, Olúwa sọ fún mi pé ẹ gbàdúrà fún Adémọ́lá Amúsàn torí pé àwọn kan fẹ́ gbé ṣubú. 3 weeks la fi gbà ní church wa kó tó di date tí mo sọ yìí.
Ẹ̀mí àwọn wòlíì.
Nígbà tó di July 24, 2023, Olúwa ní lọ sí social media, gbọ́n tí mo sọ fún ọ yìí, ìfarahàn rẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí o. Nígbà yẹn ni arábìnrin kan ń bínú, ọmọ sẹ̀lẹ̀ ni wọ́n. So a bá wọn sọ̀rọ̀, a encourage wọn, a bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹlẹ́yàmẹ̀yà kọ́ ni Christianity, we are one body, kò sórúkọ ọ̀jọ́ lọ́run. Àwọn bàbá bàbá nínú sẹ̀lẹ̀ sì jáde, tán tún sọ dáadáa ń pa yín, tán fi tọ́lọ̀ fi sọ pé kí everything ṣẹlẹ̀. Ìgbà yẹn ni prophecy yẹn jáde, ó sì wà ní Facebook dọ́là o. Gbogbo ohun tó padà wá ṣẹlẹ̀ ó wà ní Facebook. Màá send ẹ̀ sí private kìíní yín. Àwa ti gbà ládùúgbà bí almost a year now, torí pé ẹ̀yin kọ́ lẹ fira yín hàn mí, ṣùgbọ́n ẹni tó ń tan náà rùn tó yẹ kó àkókò tó bá ní kó wọ̀ náà ni ó tún padà wọ̀. Ẹni tó ń pe òṣùpá àti ẹgbàágbèje ìràwọ̀ jáde nínú òkùnkùn ní alẹ́ pé ẹ máa ṣe ìmọ́lẹ̀. Ẹni tó ń ṣí ibú ọ̀run tí òjò fi ń rọ̀, tí ò sẹ́dá tó lè dá dúró. Ẹni tó tún wá pàṣẹ fún ilẹ̀ kó lanu kó gbé omi tó wá látòkè náà mì. Òun ló fi yín hàn mí pé ọmọ òun ní yín, òun lòún sì ní yín, òun lòún níṣẹ́ ìránṣẹ́ yẹn pé kò gbọ́dọ̀ wó káwa náà dúró tì yín. Torí náà ńkọ́, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Ẹ̀yin tẹ̀sí ń support iṣẹ́ ìránṣẹ́ náà, ẹ máa support ẹ lọ. Gbogbo ẹ̀yin tẹ̀sí bá wọn dúró, àmọ̀ràn nìyí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín, torí pé nígbà tẹ́yìn ò sí ń bẹ́, àwọn ìwádìí kan tún àtà tún padà tún wá ṣe again níjọ́ yẹn, wá wọṣọ wa ìwá wọ́n ẹ̀sìn lé.
So ohun tí mo rí bẹ̀ ni pé àwọn tí Ọlọ́run fún yín gbẹ̀rí yín jẹ́. About six of the people tí wọ́n mọ̀ pé níta kọ́kọ́ wá sí nìyẹn told us pé tí 2 million bá wà account pastor, 1.5 ní ó fi ṣètọrẹ àánú bẹ̀. Táwọn fúnra àwọn máa sọ pé, "Ah, kí ni ti pọ̀ ju? Ṣé gbogbo nǹkan tá a nílò ìta fẹ́ ṣe pé 1.5 bàbá yìí ti fi ṣètọrẹ àánú, kí ló dé?" So àwọn èèyàn náà rí yín, àwọn ọmọ yẹn náà rí yín. Ẹ̀yin náà ẹ túbọ̀ tẹ̀síwájú, ẹ̀yin náà débi tẹ́ ń lọ. Ẹ má dalẹ̀ ọ̀gá yín. Mo máa ń sọ pé patriotism is 100%. I have said it severally. Patriotism is 100%. If it is not 100%, if it is 99.9.9.9%, it's not patriotism. Ní tí o mú pé 100 mọ́ yẹn, o ní òjò jẹ́ patriotism. Ìyẹn ni pé o ti betray níbi kan, o ò sún lóòótọ́ in full. N tó wọnú Júdásì nìyẹn tó fi betray Jésù last. Ẹ̀mí èṣù ní wọnú yín.
Àmín.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ní orúkọ Olúwa àti ní orúkọ àwọn Board of Trustees Spansi tí àwa ń kàn ní ṣojú, wọ́n ní ká gbé fún yín, wọ́n lè tọ́ sí torí pé Ọlọ́run sọ pé ẹ tọ́ sí.
Thank you, sir. Thank you, sir.
Award wa ní Spansi, kò séèyàn tó lè lóun fowó rà. The people in diaspora, they also got this award tán fi sí kíní irun gallery wọn. Abiola Hamzat Azizat ní US tó dirun fún Beyonce, tó ló costume Beyonce nínú Black Is King, ó gbà náà award yìí. Ọ̀yọ́túnjí, Ọ̀túnba Ọ̀yọ́túnjí ní USA, Chief Nurudeen Waidi Olóyinka, àwọn náà gbà náà award yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. It's a global award which no money can buy. Abẹ́ fún mi lówó.
Ara o.
Ṣé mo rí yín rí?
Rárá, ẹ ní ìrí àríra rí.
Káàjọ tó sọ̀rọ̀ yìí.
Àti ìmọ̀ yín gan. Nígbà tí wọ́n dénú service mo láwọn ọmọ náà dé, wọ́n ní àwọn ọmọ rẹ̀ mọ́ ní à tí yóò sí wàhálà, wọn náà fún aláwọ̀. Wọ́n á wojú wọn pé à àwọn ilé ìdáwọ̀ suit yìí pé award, so ó yà mí lẹ́nu. This is a great privilege, sir. Ẹ ṣe wọn gbà kọ́bọ̀ o, wọn wá pẹ̀lú ìfẹ́ Kristi. So àwọn human rights Spansi.
Spansi.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, our lovers all over the world, ẹ bá mi kí wọn gan. Àwọn human rights rèé ní Ọ̀yọ́ State ní bíbáyìí, Spansi. Wọn wá last year ló ti yẹ kó gbé fún wa, ẹ bá kò kẹ́ ẹ má ti jẹ́ sọ lójú ogun. So 2023 gan ló wà ń bẹ̀ láti last year náà ti ṣe gan bẹ́ẹ̀ wọ́n wà á bẹ́ẹ̀ wà lára yìí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ẹ̀yin lè ráàyè.
Ẹ má bínú, ẹ má bínú sí wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àwọn tí ò bá mọ Spansi, ẹ bá ní fóònù mi tó correct, ẹ lọ sí Google, mo ṣe ń sọ̀rọ̀, ẹ kàn type SPANCI, ẹ máa rí.
I ní kì í ṣe Y.
I.
Wọ́n lẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ Spansi, wọ́n ní kẹ́ ẹ lọ sí Google, S P N C I.
P A N I.
So Spansi, ẹ lọ search.
Ó máa gbé gbogbo press releases tá a ti ṣe from president, from state to everywhere, global press release tá a ṣe, àwọn tá a ti jà fún ẹ̀tọ́ wọn ni tí Ọlọ́run ti fún wa ní ìdájọ́ òdodo, ó máa gbé jáde.
Ẹ bá ń pàtẹ́.
The government of the state know us. The state judiciary knows us. Legal aid, National Human Rights Abuja, presidency, National Assembly, they know Spansi all over the world.
Ọlọ́run á dẹ̀ máa tì í lẹ́yìn.
Àmín lórúkọ Jésù. So ìdí nìyẹn tí a fi wá gbé award yìí fún yín.
Thank you, sir.
And nítorí ọ̀fẹ́ Ọlọ́run, àwọn bá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọ́n ní, "Daddy, training tá a máa ń gbé kiri àwọn churches yẹn,
Training.
ó ní iye tá a máa ń gbà fún pé kí n jẹ́ ká gbé sílẹ̀ ní for free, pé kẹ́ ẹ lọ wá ẹjọ́ kan, kẹ́ ẹ lọ mújọ́ kan pé we want to enlighten people what human rights are all about and how they can fight for their rights in line with the law of God and law of men."
Ẹ wọ́n fẹ́ gbé lẹ́yìn church yìí.
For free.
Free.
Bẹ́ẹ̀ sà.
Kí la fi sori ní? Ah, wow, that's great, that's great, that's great. Wọ́n náà tó ń bọ̀ wá ṣe free training ní Àgbàlá gbogbo yín náà lè máa rí. Á gbé afẹ́fẹ́ náà. Ṣé ṣá free láti gbé Táwọn èèyàn ó kẹ́kọ̀ọ́ lórí afẹ́fẹ́.
Ẹ free, ẹ free. Everybody.
Wọ́n lè ti kẹ́kọ̀ọ́ nílé náà.
Exactly. So we hereby present this award to you in the name of God the Father and of the Son and of the Holy Spirit as the Philanthropy of the Year 2023.
Yes, sir. Yes, sir. Amen. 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 Thank you, sir. Thank you, sir. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹ bá ń pè fún ọ̀nà mi. Sir.
Keep on moving.
Yes, sir.
God bless you.
Yes, sir. Yes, sir. Ẹ ṣé, sir. Ẹ bá mi pray fún wọn kí Ọlọ́run kó ṣe ọ̀nà wọn ní rere.
Kí wọ́n máa tẹ̀síwájú, kí wọ́n má wálẹ̀, kí wọ́n máa ga sí i. Ẹ bá mi pray fún wọn, ẹ bá mi pray fún wọn. Father, in the name of Jesus, we bless you with the blessings of God, with the blessings of Christ, in the name of the Father, the Son and the Holy Spirit. You will never fall down. Bí ẹ ti ṣe lé nínú ìjọ yìí, Ọlọ́run kó pa èyí náà lẹ́nu. You have done a great thing nípa fífi ìyẹn wà pé ẹni ó tọ́ sí nǹkan báyìí. Ẹ̀yin náà ó tọ́ sí oore náà, ẹ ó tọ́ sí àánú náà, ẹ ó máa tẹ̀síwájú, ẹ ò ní wálẹ̀ o. Jésù Olúwa wa. Thank you, sir. We love you, sir. Me, ẹ ṣé, sir. Me take it for granted o. Thank you so much, sir. Thank you, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Mo dúpẹ́, sir. Àwọn mi ò. Ẹ ṣé o. Thank you, sir. God bless you. Ẹ ṣé, sir o. Ẹ ṣé, sir o. Thank you, sir. Bàbá ń kí wọn o. God bless you. Yeah.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pa Àgbàlá Gabriel, tẹ́ ẹ ní kó mórí wá, tẹ́ ẹ ní kó mọ́rùn wá kẹ́ẹ̀gẹ́ torí pé ó na Muyideen, tẹ́ ẹ ní àfi kó lọ sátìmọ́lé, àfi kí ọlọ́pàá gbé, mo ní ìròyìn kan fún yín. Gbogbo àwọn tí Àgbàlá Gabriel máa ń bọ́ ẹ, ebi ti ń pa wọ́n, wọ́n ní kẹ́ wá fún àwọn lóúnjẹ o. Ṣe ti gbọ́? Gbogbo ẹ̀yin tó jẹ́ pé téèyàn bá ti ṣẹ̀ lọ́dọ̀ ti yín, kò sẹ́mi ìdáríjì lọ́dọ̀ ti yín, kò sí forgiveness nínú kàlẹ́ndà ti yín. Àwọn tí Àgbàlá Gabriel máa ń fún lówó lọ́sọ̀ọ̀sẹ̀, tó máa ń ṣe fundraising fún lọ́sọ̀ọ̀sẹ̀, ebi ti ń pa wọ́n, wọ́n dẹ̀ ní ìdówó báyìí. So wọ́n fẹ́ kẹ́ ẹ wá fún àwọn náà lówó bí Àgbàlá Gabriel ṣe máa ń fún wọn lówó. So bóyá tẹ bá lè ṣe yẹn, ẹ lè padà ní kí ẹ lè ní kágbàlá Gabriel kó máa lọ sẹ́wọ̀n tẹ bá ti lè máa fún wọn yẹn lówó. Àwọn tágbàlá Gabriel máa ń dáná oúnjẹ fún ní ọjọ́ Sunday Sunday, tẹ́ ẹ bá ti lè máa fún wọn lóúnjẹ ní gbogbo ọjọ́ Sunday, ẹ máa mú Àgbàlá Gabriel lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ṣe ti gbọ́? Kẹ́ ẹ bá ti Àgbàlá Gabriel jẹ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lè ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti lè bọ́ àwọn tí Àgbàlá Gabriel ń bọ́, tẹ́ ẹ bá ti lè tún ayé àwọn tí Àgbàlá Gabriel tún ayé wọn ṣe, àwọn tí Àgbàlá Gabriel mú kúrò, bóyá lọ́pọ̀lọpọ̀ yín gan mọ̀ pé Àgbàlá Gabriel ní ilé arúgbó tó ti ń tọ́jú àwọn arúgbó. Ilé arúgbó yẹn ni bàbá Súlè Suebebe wà bá ṣe ń sọ̀rọ̀ yìí, pẹ̀lú àwọn arúgbó míì tí tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀. Bóyá lọ́pọ̀lọpọ̀ yín mọ̀ pé Àgbàlá Gabriel ó ní school, free school, tó yẹ pé àwọn ọmọ tí àwọn òbí wọn ò ní owó, wọ́n wà ń bẹ̀. Lára foundation ẹ̀ náà tó ń ṣe ní o. Ọ̀pọ̀lọpọ̀ yín, mindset yín ni wípé owó tí Àgbàlá Gabriel ń rí, ẹ ó fi ń ṣe kinní. Ṣé owó yẹn kọ́, ara owó yẹn kọ́ ló ń ná fún àwọn tó wà ní kí ló ti ń pè é? Ara owó tó ń rí yẹn, ṣé òun kọ́ ló ń ná fún lórí school àwọn ọmọ yẹn? Ṣára owó yẹn kọ́ ló ń ná nílé àwọn arúgbó yẹn? Ṣára owó yẹn náà kọ́ náà fi ń dáná, tó fi ń sóúnjẹ fáwọn èèyàn every Sunday? Ẹ wọ́n máa ṣe fundraising, ojú yín bàdàn fi máa fáwọn èèyàn ní 50,000. Àwọn ẹlòmíì tó máa fún 50,000, wọ́n fún 50,000. Ẹlòmíì wọ́n á ní wọ́n fún 100,000 láti lọ bẹ̀rẹ̀ small small business. Ṣé gbogbo yẹn ẹ̀yin lè ṣe é? Torí pé Àgbàlá Gabriel ṣe àṣìṣe ẹyọ kan báyìí pé ó na Muyideen, ó dẹ̀ ti apologize. Gbogbo alàgbà pé kò tọ́ lábẹ́ òfin. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń complain jù nípa ọ̀rọ̀ yìí, ẹ̀yin tó pé wà ní diaspora ni. And nǹkan tó ń ṣe wá ni pé à ń fi mentality diaspora, a fẹ́ fi máa control Nàìjíríà. Lóòótọ́, ó dáa ká emulate nǹkan tó dáa. In this modern day and time, kò really make sense ká máa kéèyàn sọ pé òun náyàn, ká máa sọ pé ẹni tó jágbàlagbà àbí baálé ilé kò ń ṣe nǹkan tó dáa, which is Àgbàlá Gabriel náà ti padà rí pé òun ti ṣe àṣìṣe tó yẹ kóun ṣe rárá. But lẹ́yìn ìgbà náà, ó wá apologize pé, "Ẹ jọ̀ọ́, ẹ má bínú," òun regret pé òun ṣe nǹkan tó ń ṣe yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ̀yin olórí burúkú kan, bí kó ṣàkú, bí kó ṣàjábọ́, bí kó má ṣàgbórúkọ ẹ̀ mọ́, bí kí mọ́tò kó ṣà ti ṣọ́ọ̀ṣì ẹ̀ pa, bí kó ṣà lọ arrest ẹ̀ ló ń ṣe yín. Kí ló dé tẹ burú báyìí léèyàn? Ẹ̀yin ò tí ì ṣàṣìṣe rí láyé yín ni? Ṣẹ́yìn ò tí ì ṣàṣìṣe rí ni? Àgbàlá Gabriel sọ pé, "Ẹ má bínú o," òun apologize, òun regret nǹkan tó ń ṣe. Tíyàn bá ṣẹ̀yàn, ìyẹn tiẹ̀ máa ń rò pé ìjọ kan wà tẹ́ni ti ṣe nǹkan tó dáa rí, wàá torí ẹ̀ wàá dárí jẹ nìyẹn. À ń gbọ́ àwọn ìyá àgbà kan, àwọn ìyá àgbà kan tẹ́ pé àgbà wọn ò lè dálẹ́ ẹ̀, wọ́n sọ pé ẹ o, lórí ọ̀rọ̀ yìí o, àfi kí Àgbàlá Gabriel, àfi kó lọ sẹ́wọ̀n o. What, kí ló wá fẹ́ gé nípa Àgbàlá Gabriel lọ sẹ́wọ̀n? Ẹ̀kọ́ tó yẹ kí Àgbàlá Gabriel kọ́ náà, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yóò ti kọ́ already.
Ó ti kọ́ ẹ̀kọ́ yẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ bíi ti tẹ̀gbọ́n wọn tún ti kẹ́kọ̀ọ́ lára ọ̀rọ̀ yẹn. Kò dìgbà tẹ́ ẹ bá ran lẹ́wọ̀n, àbí tó ọlọ́pàá bá mú, àbí tó bá ṣubú, àbí tó bá jábọ̀, àbí tó bá ti ṣọ́ọ̀ṣì ẹ̀ kó tó kẹ́kọ̀ọ́ tó learn díẹ̀díẹ̀. Lóòótọ́, tó bá jẹ́ pé Àgbàlá Gabriel wà nílùú òyìnbó, òun kò ní dọ́rú ẹ̀wò láṣà. Ó mọ̀ pé environment tó ń wà is what is happening, nǹkan tó wà allowed, nǹkan tó anybody ò kà kún ni. Òun kò lè dọ́rú ẹ̀wò ní abroad, kó ó mọ̀ pé òfin máa mú òun lórí ẹ̀. Nígbà tó dẹ̀ tí wọ́n ṣe níbi tó jẹ́ pé ó rò pé òun máa jẹ lọ, tó dẹ̀ tó wá rí pé consequence ó ti fẹ́ máa catch up on òun, he has apologized and you will let it slide. But dípò èyí, ọ̀pọ̀lọpọ̀ yín ṣàfẹ́ criticize, ẹ ṣàfẹ́ crucify ẹ̀, ẹ ṣàfẹ́ ní kó jábọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín kẹrin ẹ tí ìdágbé nìkan dìde rí ní life yín, ẹ tí ìdá sponsor ẹnìkan pé ẹni ẹ ṣoríire látara yín, kò tí ṣẹlẹ̀ rí. Tábà wọn ń ka iye àwọn nǹkan tí Àgbàlá Gabriel ti ṣe àbáwọn tó ti ṣoore fún, ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé ẹ ṣówó ẹ̀ ló fi ń ṣe ni, owó ẹ̀kọ́ ló fi ṣe, but reputation ẹ̀, image ẹ̀ làwọn èèyàn rí tó fi ń contribute fún àwọn iṣẹ́ tó ti ń ṣe. Ṣé ọ̀pọ̀lọpọ̀ yín gbà tí Àgbàlá Gabriel tó máa lọ mú àwọn ẹlòmíì lábẹ́ bridge, ṣé Muyideen nìkan ló máa kọ́ mú lábẹ́ bridge ni? Ẹ̀ tí ibi tí Àgbàlá Gabriel tó ti lọ bá bàbá arúgbó kan tó ti tú shop máa yẹn látọ̀rẹ́ bridge náà. Ẹ jẹ́ ká máa ṣe díẹ̀díẹ̀ náà. Tíyàn bá ṣẹ̀ tó dẹ̀ tí wọ́n mú ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, then ẹ jẹ́ kó slide, ẹ jẹ́ kó slide, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Yín ò ní pé kí tó ń bá jábọ́ sìn sómi pé ibi tó ti kúrò yẹn ni wọ́n fẹ́ dúró, ló fẹ́ dípò ẹ̀ ń bẹ̀ ni. Kò lè work bẹ́ẹ̀ yẹn now. So let it slide. Ẹ jẹ́ ká máa lẹ́mìí ìdáríjì fúnra wa. Bóyá tá a bá tẹ̀ lẹ́mìí ìdáríjì, bóyá àyíká àti agbègbè wa á máa lálàáfíà ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ ṣé, ó dàbọ̀.
Mo ń bọ̀, mo ń wọ ewédú lọ́wọ́ àǹtí. Ẹ̀lẹ́ ebó mi lélẹ̀.
Kò sí kó nu generator.
Ẹ̀bá yín tó ní ó lágbára o. Hallelujah dáadáa. Máa gbé ẹ̀bà bọ́ báyìí. Bọ́ sẹ́yìn báyà lá. Ṣe rí abọ́ tèmi rà? Ẹ máa wọ́n kúlẹ̀ wa. Ele ẹ̀ ìkan eléyìí tẹ́mi bá rí ibi méje ẹ̀ sí, bá rí ibi méje eléyìí sí, yóò lọ lọ́sàn-án. So kọ́lọ̀ kó bá wa bù sí oúnjẹ yìí, ó lè tó àwọn èèyàn. Ah, ẹ̀ ń tíra ìṣọ́ọ̀ṣì yìí o, mo lẹ́ ń ṣe. Ah, ẹ̀ ń tíra jìṣù. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́ bí àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo Sunday. Ọbẹ̀rẹ̀ ewédú rè, ẹ̀bà ló lọ́lẹ̀ bí ẹni bí ẹ̀ ló lọ́lẹ̀ bí ọlọ́ọ̀lọ́ yìí. So gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò pátá, ẹ̀ ní wá owó tì.
Àmín Jésù.
Ẹ̀yin lẹ̀ jẹ́bi ó pa àwọn arúgbó wa o. Ẹ̀yin lẹ̀ jẹ́bi ó pa àwọn opó, àwọn aláìní, àwọn tó kù díẹ̀ káàtó fún. Ẹ̀yin lẹ̀ jẹ́bi ó pa wọn. Ẹ̀yin lẹ̀ jẹ́bi ó pè mí náà o. Àti àwọn ìfẹ́ yìí náà wà bẹ́ẹ̀. Mo sì bá aṣọ kan rẹ̀ àti ilé ìwọ ni dákì ni wọ́n láti àti wọn jọra wọn làwọn wá nílò pólísì ẹ̀sẹ̀ ọ̀hún ni. So gbogbo ẹ̀yin tọ́lọ́run lò tí ẹ̀ ń bú àwọn èèyàn lórí òkè, ibi ò ní pa yín.
Amen.
Ìmọ̀ bí màá ṣe dúpẹ́ tó gbogbo Sunday Sunday kan ò tí ì sí dáadáa náà. Ọlọ́run dẹ̀ ti wà lẹ́yìn. Ẹ ó máa ní sí i.
Àmín Jésù.
Ẹ ó máa pọ̀ sí i.
Àmín Jésù.
Ẹ̀yin tí àwọn kan náà tún gbé tèní, dádì bò ní sẹ́ mọ́ ń dáná Sunday, sẹ́ sì ń dá mọ́ náà ń dá. Mo ní ẹ má pariwo, ẹ gbà. Mo ní ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tún ṣe ti next week, ẹ̀yin tẹ́ ẹ̀ ti Wednesday, a máa ń fáwọn èèyàn lówó oúnjẹ lọ́sẹ̀ nísìnyí. A máa ń dá Wednesday àti Sunday, àbí àbí Wednesday lọ́wọ́ àná. So ẹ̀yin tẹ́ Ọlọ́run tún lóyún Wednesday nírọ̀lẹ́, ẹ̀yin tọ́lọ́run tún lónìí Sunday, Ọlọ́run ní fi í lẹ̀.
Àmín.
Ọlọ́run ní kọ́yìn sílẹ̀.
Àmín.
Ó ń lọ o, lójoojúmọ́ bẹ́ẹ̀ ló ń lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run wá ń lò, ẹ̀ ní ṣaláìní.
Àmín Jésù.
Kì í sú òjò láti máa rọ̀. Oòrùn ò sọpọ̀ rẹ̀ òun rí. Kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ yín, kò ní sú yín. Ipá sí i, agbára sí i, orí ọ̀fẹ́ sí i, àánú sí i, ojú rere sí i, àlàáfíà sí i.
Bí a ti wá jẹ́ lónìí, ẹ̀yin náà ó máa jẹun, ẹ ó máa yó, ẹ ó máa yó, ẹ ó máa fúnni, ẹ ò ní tọrọ, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù lọ. Mo dúpẹ́ gan o, ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò. Ẹ jáwọn ìyá yẹn máa bọ̀. Ó yá o, lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ má dìde o. Ẹ má tẹ̀yìn o pẹ̀lú. Ó yá. Kẹ́nìkan àbí tí ó máa fẹ̀bà lé wọn lọ́wọ́. Ẹ̀yin máa bọ̀ ń bí padà tó máa wọlé. Ẹ ló máa ṣe tẹ̀ ṣe. Ẹ ní dúró wájú bí àǹtí tí a fẹ́ ṣe ẹ bọ̀ ẹ dùn sẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀yẹn. Ó yẹ máa fún wọn. Màmá ẹ wá ẹ gbọ́ bẹ̀ báyìí. Ẹ gbọ́ bẹ̀ ó yá, very good. Ẹ máa fún bẹ́ẹ̀ yẹn. Ọbẹ̀ ni ẹ máa tọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ gbà nìyẹn. Ẹ máa gbà. Ẹ máa gbọ́ bẹ̀ yẹn ó yá, ẹ máa gbọ́ bẹ̀ yẹn ó yá, ẹ máa gbọ́ bẹ̀ yẹn ó yá. Ẹ máa gbọ́ bẹ̀ yẹn ó yá, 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 ó yá. Kí n ti bẹ̀rẹ̀. Ẹ̀yin má fọwọ́ sí ẹ̀yin náà ẹ̀ lọ́ máa fún ọ lọ́wọ́ bẹ̀rẹ̀. Ojú yóò rẹ́rìn-ín, ọ̀rọ̀ tí wọ́n bá mi sọ. Ẹ̀jẹ̀ gbóúnjẹ, ẹ̀jẹ̀ wá díjú pa. Ẹ ti ẹ̀jẹ̀ kẹ́mi yóò ẹ̀jẹ̀ kẹ́mi wá ó lanu láti ṣàdúrà. Wọ́n gbọ́ ṣe gbà wọ́n wá díjú pa kó dá mi àwọn. Kò dá má máa ṣe bẹ́ẹ̀ yẹn, kò dáa. Ọkàn ẹnu yóò tẹ̀ ṣàdúrà. Pé bí kíní ti wá o, àánú ó dọ́pọ̀ bẹ́ẹ̀ o.
Paul. Paul.
Ẹ máa súnmọ́ ẹ máa súnmọ́ sí, ẹ máa súnmọ́ sí. Màmá. Ẹ̀yin màmá yìí, títẹ̀ máa dúà. Bẹ́ẹ̀ ṣe ń bẹ́ẹ̀ máa ṣàdúrà. Bẹ́ẹ̀ ṣe ń gbà ní ẹ máa ṣe, ẹ má ṣe é báyìí. Àdúà, àdúà ó wà, àdúà dáa gan.
Ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò. Àánú ọ̀fọ̀nú ayé yín o.
Àbí?
Ó máa gbé yín dá o. Ẹ̀mí sàárẹ̀ o. Ẹ ṣé, ebi ò ní pa yín. Ẹ ṣé, ebi ò ní pa yín, àmì tọrọ jẹ́ o. Orúkọ Jésù lọ́wọ́ wọn.
Àdúrà olóòdó ń ṣe agbára.
Ebi ò ní pa yín ní ẹbí.
Ẹ focus, ẹ focus, ẹ focus, ẹ focus. Ẹ bá ń gbé bí wọ́n ti ń sáàbù yẹn. Ẹ̀yin tọ́lọ́run tún lò ní Wednesday, Ọlọ́run gbé yín dìde o. Ẹ̀yin tí Ọlọ́run á tún lò ní Wednesday fún oúnjẹ ọ̀fẹ́ báyìí, ẹ̀wò tí ayé tì kò sí ní tá a fẹ́ ṣe ju tá a ṣe lọ. Ọlọ́run túnbọ̀ tó ṣe ìfowópamọ́ ńlá fún wa.
Ẹ ṣé o, ọwọ́ yóò máa rògbé o, ẹ máa
Ẹ máa ṣe àdúrà. Bí ẹ ṣe ń gbọ́njẹ yẹn, máa ṣàdúrà fáwọn tọ́lọ́ ń lò, fáwọn tọ́lọ́ ń lò. Ẹ máa gbàdúrà fáwọn tọ́lọ́ ń lò. Ẹ máa gbàdúrà fáwọn tọ́lọ́ ń lò. Bí ẹ ṣe ń gbọ́njẹ yẹn, ẹ máa gbàdúrà fáwọn tọ́lọ́ ń lò. Àmín, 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 àmín.
Ẹ̀yin tẹ́ ń bá mi ṣí ẹ̀yẹn, ẹ ra àánú gbà. Ẹ̀yin tẹ́ ń bá mi ṣí ẹ̀yẹn, ẹ ṣé o, ẹ ṣé o. Ní every week, ní every week, à ń ná 800,000, 1 million lórí oúnjẹ nìkan, lórí àwọn èèyàn láti jẹun. How are you? How are you? À ń ná owó lórí oúnjẹ gan. Ó yẹ màmá ẹ gbà. So ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń ṣe, ẹ̀yin tẹ́ ń ṣe, ojú òní tì í, ẹ ṣé o. Àwọn èèyàn ń jẹun ní wọ́n dẹ̀ ń dùn. Ẹ̀yin tẹ́ ń jẹun yẹn, bá wa sọ pé wọ́n ṣe o. Ẹ ṣé o. Bá wa sọ pé wọ́n ṣe o. Pé àwọn tó ń support wa kò ní rẹ̀ wọ́n o. Àwọn kan náà tún gbé tòní báyìí. Àwọn kan náà gbé tòní, àwọn kan wọ́n tún gbé tó Wednesday. Ẹ wo bó ń dẹ́ yẹn ṣe ń lọ, ẹ wo bó ṣe ń lọ. Èrò yẹn pọ̀, àdẹ̀dúrà tó kó kárí. Èrò yẹn pọ̀, àdẹ̀dúrà tó kó kárí. Ó yá o, ó yá o, ó yá o, ó yá o. Ó yá o, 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 ó yá o.
Ẹ ṣé o, ẹ yóò dá o. Orúkọ Jésù, ẹni tó ṣe fún ọwọ́ rẹ̀ kò ní bẹ́ o. Lọ́ra àdúgbò.
Kí la sì máa ń lò ní Sunday? Pọ̀nmọ́ la sì máa ń lò torí òun ló lẹ́sì jù. La fẹ́ máa lo ẹja. Ìjẹ́ ẹnì kankan ní iléeṣẹ́ ẹja tó tẹ̀lé máa fún wa lẹ́ja ní Sunday Sunday? Àbẹ́nìkan ní ẹran, ó yẹ ká ti máa ta ẹran àbí fi ẹja. Pọ̀nmọ́ ló sì cheap torí èrò pọ̀. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan, èrò yẹn pọ̀. Tábàlà máa ra ẹja lásán pẹ̀lú àwọn tó wà lẹ́yìn, ẹja lásán àmọ́ náà bíi 400 ní Sunday nìkan. Pọ̀nmọ́ tá a ṣe ń láì bí 150, 200,000 la ṣe máa ń gẹ̀tẹ̀. So tí a bá tí orí ọ̀fẹ́ bá wà, tí ẹnikẹ́ni bá lè ràn wá lọ́wọ́ fún bóyá ẹran, bóyá ẹja, káwọn èèyàn kò ní kóró nínú kan máa jẹ pọ̀nmọ́ nìkan, but ìwọ̀nba tábàtàrí la máa ṣe, àṣà ní ṣe ju ipa wa lọ. So in fact, ẹ̀bà la máa ń sábà tẹ̀ jù, ẹ̀kọ̀kan làmàlà, ẹ̀kọ̀kan làmàlà, torí pé gàrí ẹ̀ náà ló less jù. So ó wù mí bí ká máa fẹja fún wọn, bí ṣẹja kíkà, ìyá kíkà yẹn, wọ́n á rà á tútù, wọ́n á yan án. Ó dẹ̀ pé ẹran náà ni, ó dẹ̀ pé kùrùdú náà ni, bẹ́ẹ̀ tí lọ́wọ́lọ́wọ́ báyìí pọ̀nmọ́ ló sì easy jù, ló sì lọlẹ̀ jù tá a lè lò. Ẹ̀yin tọ́lọ́run lò kò ní rẹ̀yìn, kò ní sú yìí. Ẹ wò ọ̀pọ̀lọpọ̀ wọn ń jẹun, ẹ wò wọ́n ń jẹun, look at them, wọ́n ń jẹun, look at them, wọ́n ń jẹun. So ọ̀pọ̀ Òní tí wọ́n jẹ ńlẹ̀ ọ̀pọ̀ wọn ò ní tí wọ́n jẹ ńlẹ̀ àárí àlùbà ẹ̀ ń bá ní tó pọ̀ tó ní àní tó àtàníṣẹ́kù ńlẹ̀. Bá a ṣe parí, a máa lọ lé ni, a lọ dáná, lọ ṣe tó dáa gan. Ṣùgbọ́n ògo ni fọ́lọ́run, ògo ni fọ́lọ́run. Àwọn kan ní, àwọn kan ò ní. Bá a ṣe parí sáfìsì, àwọn kan ti lọ o, àwọn kan ti lọ o. Àwọn yẹn Ọlọ́run sì ṣe fáwọn yẹn díẹ̀ ara àlùbà. So ẹ̀yin tẹ́ bá lè máa gbé ẹja, bóyá pé ẹran, bóyá kùndí, so ká tiẹ̀ change pọ̀nmọ́ yẹn, torí pọ̀nmọ́ ni every time, torí òun ló dẹ̀ less jù. So God bless you. Ẹ máa wo comment o. Ẹ kàn máa ẹ kàn mí sọ pé ẹ ń wò ẹ ṣe. Òun máa pẹ̀lú ẹni tó ń gbà. Very good, very good. Òun pẹ̀lú ẹni tó ń gbà, ẹni tó ń sáà, ẹni tó ń gbà. Mo mi ń pọ̀, èèyàn yóò máa kan bí ta ni ó kàn.
Wọ́n gbà lọ́wọ́ ìkọ́mọ̀.
Mo ní.
Ó wà lọ́wọ́.
Fún wọn lómi kó fi ṣáwọ́ wọn.
Ìyá yìí, ojú tẹ mọ́ sí ẹ bá parẹ́ nínú ẹ fẹ́ ẹ̀ ní láìpẹ́ o. Kí tẹ́ ṣe ń sìn ni mò ń wò yìí o. Kí ló ṣe yín? Tẹ́ tẹ́ mọ́jú sẹ́yìn nù kínní. Wọ́n wò yín. Wọ́n fẹ́ gbọ́ yàn, so what? Ó mọ wọ́n ti rìpọ́ọ̀tì ń bẹ̀ mẹ́ta pé ó lóbìnrin kan tó máa ń sáà tó jẹ̀ máa ń le. Ṣé àpòyá ìfẹ́ la wà ní? Mo ń wò ó sí mo olóògbé wà lóun ẹ̀yìn ni. Last screenshot tí wọ́n á post yín. Kí ló ṣe yín náà? Orí ẹ̀fẹ́ lẹ wọ ẹ̀ṣọ́ tẹ́ máa ṣe o.
Mọ́mí, ẹ bá ń fọbẹ̀ sí ẹ. Èmi kọ́ mo ní òun fẹ́ gbé fún yẹn. Tó tẹ̀lé. Orí ẹ̀ náà èmi àti òsì ìrora bẹ́ẹ̀. Mo ti sọ fún kínní, ó ti ní àwọn tí mo tó kó owó yín fún. Tí bá ti ráwọn yẹn màá. Ìyá tó máa ń rìn lórí àpò.
Iṣẹ́ Olúwa, iṣẹ́.